Eléyìí tún lágbára o. Ẹgbọ́n tó ṣẹlẹ̀, ẹgbọ́n tó ṣẹlẹ̀, breaking news bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ ló ní yàjóyàjó leléyìí. Ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti bí ijọ́ mélòó wípé wọ́n fẹ́ gbé interim government kalẹ̀, pé wọ́n fẹ́ jẹ́ kí wọ́n búra fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà? Tòótọ́ ni o, tòótọ́ ni o. Ta ló sọ̀rọ̀? Èmi kọ́ mo sọ o, torí ẹ̀ mọ̀ wò pé àràbà ló sọ. Èmi kọ́ mo sọ o. Ẹ̀yin èèyàn wẹ ká lọ o, àṣírí ti tú o. Wọ́n ní àwọn èèyàn kan ló wà nídìí ẹ̀ o, wípé wọn ò fẹ́ kí wọ́n búra fún ààrẹ tí wọ́n dìbò yàn, ìyẹn ààrẹ Aṣíwájú Tinubu. Bó ló ṣe jẹ́? Ta ló sọ̀rọ̀? Ta ló tú àṣírí ọ̀rọ̀ ta? Ẹ wò ó bó ṣe ń lọ ni. Ẹ wo ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ní yàjóyàjó, òun láti gbọ́ níbi tí àwọn àjọ DSS ló sọ̀rọ̀ o. Àwọn ló sọ̀rọ̀. Wọ́n ní àwọn ti pé ọ̀rọ̀ tó ń jẹ jáde káàkiri tó dàbí páwọn èèyàn kan fi ń ṣeré láti bí ijọ́ mélòó, jọ́ mẹ́ta kan, wípé àwọn èèyàn kan ń kóra wọn jọ pọ̀, wípé wọn ò fẹ́ kí wọ́n búra gẹ́gẹ́ fún ààrẹ tuntun tí wọ́n dìbò yàn, ìyẹn lọ́jọ́ 29 oṣù karùn-ún, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn àjọ DSS mà ti confirm ọ̀rọ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní à à à ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí. Wọ́n láwọn ti ṣèwádìí, àwọn sì lè fi tó gbogbo àwọn èèyàn létí. Kódà ẹnu àwọn gbà á láti sọ o. Ẹni tó jẹ́ agbẹnusọ, ìyẹn spokesperson fún àjọ DSS, Dr. Peter Afunanya, òun ló sọ̀rọ̀ o. Ó ní àwọn lè fi tó gbogbo ayé létí o, wípé àwọn èèyàn kan, àwọn bó ṣe lo èbó yìí, òun bó ṣe lò rèé. Ó ní the Department of State Services, ìyẹn DSS, say it has confirmed a plot by some key players. Ìyẹn ni wípé àwọn èèyàn kan, báwọn olóṣèlú ni wọ́n ní, bí nǹkan kan ni wọ́n ní, bọ́sà ṣe lo language yẹn nìyẹn o. Wọ́n ní by some key players, wípé àwọn ò ní gbà, wípé wọ́n ń gbìyànjú láti gbé ìjọba fìdí ẹ bá ń gbọ́ ìjọba fìdí ẹ. Ó ní wọ́n ń gbìyànjú láti gbé e kalẹ̀. Ó ní àṣírí ọ̀hún ti wá tú sáwọn lọ́wọ́ o. Ó ló ti tó bí ijọ́ 3 torí kálukú oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé wọ́n àwọn kan ń pète wípé ìjọba fìdí ẹ làwọn ń fẹ́, wípé kán gbé interim government kalẹ̀. Àfúnáyà wá sọ, ó ní bẹ́ẹ̀ lórí. Ó láwọn èèyàn kan, some key players, ó ní wọ́n ti ń ṣe kíni, wọ́n ti ń kóra wọn jọ pọ̀, wọ́n ti ń pète, wọ́n ti ń pèrò wípé lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 yìí, wípé àwọn ò ní gbà wípé kí wọ́n búra fún ààrẹ tuntun táwọn aráàlú tí wọ́n ní wọ́n dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó láwọn èèyàn yìí, wọ́n ti ń kóra wọn jọ o, wọ́n ti ń kóra wọn jọ. Kódà ó ní wọ́n ti gbìmọ̀ gan. Kódà ó ní gbogbo ète tí wọ́n wá tí wọ́n ń pète yìí, ó nígbà tí àwọn aráàlú tí wọ́n dìbò, ìyẹn Àfúnáyà ló ń sọ̀rọ̀ yẹn o, tí wọ́n dìbò, tí wọ́n sì ti yan àwọn tí wọ́n ti yan ààrẹ wọn gẹ́gẹ́ bí ẹni pé àwọn ẹni táwọn fẹ́ leléyìí, táwọn èèyàn kan wá ń kóra wọn jọ. Ó ní à ìwà burúkú lérè yìí, ìwà burúkú, ìwà èṣù ni, ìwà tí ò bá òfin mu ni, ìwà tí ò yẹ kárí láàrin àwọn ọmọ ènìyàn ni. Ó ní wọ́n pé wọ́n fẹ́ da Nàìjíríà, wọ́n fẹ́ dá sí ógọ̀dù ni, wípé wọ́n fẹ́ dà lúrú ni o. Àfúnáyà, ìyẹn tó ń gbẹnu sọ fáwọn àjọ DSS, òun ló fọ̀rọ̀ ńlẹ́ta o. Kódà bó ṣe ń kàn wá lọ́wọ́lọ́wọ́, òun náà ni mo ní pé ká sáré mu wá fáwọn èèyàn wa. Kódà gbogbo àwọn ìwé ìròyìn tó lẹ́nu, gbogbo àwọn ìwé ìròyìn tó jẹ́ wípé tí wọ́n bá gbé ìròyìn kan, ẹ lè fọwọ́ wọn sọ̀yà, gbogbo wọn ni wọ́n ti gbé o. Wọ́n láwọn èèyàn kan ńgbà táfúnáyà ó wà tí ó tẹ̀síwájú nú ọ̀rọ̀ ẹ̀, oníṣẹ́ rí gbogbo ohun tí wọ́n ń ṣe yìí. Ó ní bọ́ bá ń sọ̀rọ̀ pé illegality, ó ní total illegality ni. Ó ní kò, ó ní àwọn òkàn tí ẹ̀ ní fọwọ́ gbà á. Ó ní it's unacceptable. Ó ní bó o pé bí ìgbà tí wọ́n fẹ́ da democracy táwọn kan ti jìyà, tí wọ́n ti jìyà fún Nàìjíríà, ó ní bí ìgbà tí wọ́n fẹ́ dàrú ni o. Ó ní kódà bẹ́ẹ̀ bá gbogbo ìwé ìròyìn, gbogbo wọn pátá ló ti ń gbé, àwọn èèyàn ti ń comment, oríṣiríṣi àwọn èèyàn ti ń sọ̀rọ̀ wípé wọ́n ní ní ọjọ́ 29 wípé wọ́n ní wọ́n fẹ́ gbé interim kalẹ̀ kó tó dọjọ́ yẹn, wípé ìgbéjọba fún president elect Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní wọ́n fẹ́ dàrú wípé ète tí wọ́n ń ṣe kíni, ète tí wọ́n ń pa nìyẹn o. Àwọn àjọ DSS ló fariwo ta o. Kódà ìwé ìròyìn míì gbé, ó ní àwọn olóṣèlú kan ti ń gbìwọ̀n pé à.
Tẹ́ ẹ bá rí wọ́n ń ṣiṣẹ́ gan. Ṣùgbọ́n ń tá a kàn rí ń bẹ̀ ni wípé wọn ò dáko àwọn olóṣèlú tí wọ́n fẹ́, tí wọ́n ń gbìmọ̀ láti gbé ìjọba fìdí ẹ́. Wọn ò dá, wọn ò dá fún gbogbo aráàlú, ààrò orúkọ wọn ń bẹ̀. Ṣùgbọ́n àjọ DSS wọ́n láwọn ti rí àwọn bí wọ́n ṣe ń yọ́ só, òun náà làwọn ń yọ́ gbọ́ wípé gbogbo àwọn èèyàn kan, some key players, gẹ́gẹ́ bí ohun tí agbẹnusọ àwọn àjọ DSS ń tó sọ o, ohun tó sọ nù o. Ó ní wọ́n ń gbìyànjú kódà ó ní ìgbìyànjú wọn, ó ní wọ́n fẹ́ gbé new executive kalẹ̀. Ó ní kì í wá ṣe ti federal nìkan o, ó láti state àti ti gbogbo ẹ̀ ní o, wípé kódà gbogbo òbò tí wọ́n dì, wọ́n fẹ́ dànù pátápátá, pé ilé ìgbìmọ̀ asòfin tìpínlẹ̀ náà, wọ́n fẹ́ yan àwọn èèyàn síbẹ̀, wọ́n ṣàfẹ́ gbé interim government, wọ́n fẹ́ gbé kalẹ̀. Wọ́n láwọn olóṣèlú kan ló wà ń díẹ̀ o. Kódà Daily Post, ìyẹn Daily Trust newspaper, àwọn náà ti gbé o. Gbogbo òwe ìròyìn pátá òun ló ti gbé. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, kí lẹ̀yin rí sílẹ̀ yìí? Wọ́n ní àwọn kan ń gbìmọ̀ pọ̀, wọ́n náà ní jẹ́ kán búra fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ gidi kárakára ni o, wípé interim government, ìjọba fìdí ẹ́, òun làwọn fẹ́. Ẹ gbọ́, kí lẹ̀yin rí sí? Bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Mo fẹ́ kẹ́ ẹ máa comment, kẹ́ ẹ máa fèrú ọkàn yín sí. Ẹ kàn tí ẹ pàdé mi, ẹ pàdé mi lágbára Ọlọ́run ìgbà tí ó bá ti fi di bí ọwọ́ aago 7, ọwọ́ aago 7, ìyẹn Nigerian time, Yorùbá time, ẹ pàdé mi, à á sọ̀rọ̀ lórí ẹ̀. Gbogbo yín pátá, ẹ lórí ọ̀fẹ́ láti pè mí live and direct sórí ètò, àjọ sọ̀rọ̀. Àjọ DSS ló sọ̀rọ̀ o, èmi kọ́ mo sọ o. Afúnáyà, agbẹnusọ wọn, ó láwọn olóṣèlú kan ti ń gbìmọ̀ pọ̀, wọ́n ti ń ṣiṣẹ́ gidi gan, wọ́n ní wọn ò ní jẹ́ gbéjọba fásiwájú Bọ́lá Ahmed Tinubu. Ó wá ní gbogbo tí wọ́n ń ṣe yìí, wọ́n fẹ́ da Nàìjíríà rú ni. Ẹ gbọ́, bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Bó ló ṣe rí? Ojú wo lẹ́yìn fi wò ó? Ẹ máa comment, ẹ máa share ẹ̀ pẹ̀lú gbogbo àwọn èèyàn kó dọ́dọ̀ wọn. Ẹ wò ó bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ rèé, breaking gbáà ni mo ní n fi tó wa létí lóní gbígbóná fẹlifẹli ni. Àfúnáyà òun ló fẹlẹ́ yìí ta. Ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, ẹ wò ó, mo ní kí n sáré mú un wá ni. Bẹ́yìn ò bá tí ì subscribe sórí ìkànnì wa, kẹ́ ẹ bá lè mọ gbádùn gbogbo àwọn ìwé, àwọn ìròyìn tó ń gbóná lóní fẹlifẹli bó ṣe ń jáde, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀. Bẹ́ẹ̀ bá ti tẹ subscribe yẹn, tẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, kíní kan ń bẹ wájú ẹ̀ bí agogo náà, ẹ tún gbọ́wọ́lé, ẹ tẹ̀ ẹ́. Ìyẹn gan ni ó mọ sọ fún yín bàbá ṣe ń ju àwọn news yẹn síta, tá à ń ṣe gbogbo àwọn ètò wa. Ẹ̀yin gangan lẹ́jẹ̀ ni àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ mọ̀ mọ̀ bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.